Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní ṣe yí ẹ̀dá sọ pé àṣẹ kábíyèsí nǹkan kò ní ṣe yí. Aláyà ló ń gbóná ńlá. Èmi sọ bẹ́ẹ̀ lánàá, mo ní lẹ́yìn ó bá níyàwó, kì í ṣe àwọn èèyàn tó ìyàwó tó yóò lè fi hàn. Ẹ̀yin náà kàn wókè fíbẹ̀ tọrọ Ọlọ́run jẹ́ tèmi náà dá. Ẹlòmíì ò mọ tó yọ yàn ara ìyàwó ẹlòmíì ò ti dìde mọ́. Kábíyèsí kan kò ní í ṣe é sà. Kókókó lára tá lé, kókókó lára tá lé. Kábíyèsí, tẹ́ ẹ bá kì á dún, tẹ́ ẹ bá yìí á lọ sókè. Bàbá àhà ọmọ bá là á kókè, kókókó là á kókúta. Irọ́ ọkùnrin ni wọ́n ń pa ládàá. Kábíyèsí, ẹ̀yin náà lẹ́sàn lánàá, ẹni kò tí ì tó. Bàbá, ẹni ò tí ì tó, oore ńlá kò tí ì tó. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Eléyìí tí mo wí, Ọlọ́run mọ̀jẹ̀ wọ́n padà.
Jọ ábìnú.
Bàbá, àṣẹ yìí ni mo fi ń sọ̀rọ̀. Mo kí olórí Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun Ògúnwùsì. Ẹ bá pàtẹ fún ẹ káàbọ̀ sí àárín wa. Bẹ́ẹ̀ kẹ́, mo kí olórí Mariam Anako Ògúnwùsì. Ẹ bá pàtẹ fún àwọn náà. Inú mi dùn, ara mi yá. Mo kí bàbá wa, ẹ káàbọ̀ síbí o. Ara mi yá. Ìgbà tí bá ṣègbéyàwó láyé mi, ọlọ́mọdé ojú ó dùn mí. Èwo ni ẹ? Èwo lẹ tẹ̀lé mi lọ sí? Èwo lẹ tẹ̀lé mi lọ sí?
Brọ́dà mi, báwo ṣe ń bá
Mo tún dúpẹ́ ìmọ̀tán tó lè ń sọ yìí o. Kábíyèsí, àṣẹ yín ni mo fi ń sọ̀rọ̀, ẹ̀ má bínú o. Níṣẹ́ náírà mi wá, èmi kí o rẹ́ra mi o. Rẹ̀mẹ̀ onítìjú, wọ́n lè sọ ni o. Bàbá kámẹ́rà mẹ́ta, jẹ́ kí bàbá orí mi. Kámẹ́rà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.